Orísun mi bá rè pé kí mo kó ire. Ire wọlé dé, ayọ̀ bá mi délé, àìrè wọlé mi o. Orísun mi bá rè o.
Orísun mi bá rè.
Pé kí mo kó ire. Ire wọlé dé o.
Ire wọlé dé.
Ayọ̀ wọlé.
Ayọ̀ bá mi délé. Ire wọlé mi o.
Tá a bá rẹ́ni bá rìnrìn àjò ọ̀la, ìrìn àjò délé ọ̀la kò ní pẹ́. Bá ọ̀rẹ́ ní bá rìnrìn àjò ọ̀la, ìrìn àjò délé ọ̀la nira. Ọ̀nà àti ṣe rere ò jìnnà. Tá a bá tọ̀nà tó rí dání mọ́. Ẹ̀bá tẹ́wọ́ àdúrà borí gbé ní kò lóore, kẹ̀dá máta kò ní o. Orísun mi bá rè o.
Orísun mi bá rè.
Pé kí mo kò ire. Ire wọlé dé o.
Ire wọlé dé.
Ayọ̀ Ó bá mi délé.
Ayọ̀ bá mi délé. Ire wọlé mi o.
Ẹ bá mi dúpẹ́ o. Ire tí fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé. Àmọ́ ṣoríire o. Mo ṣoríire o, mo bólóde pàdé. Ire owó wọlé mi, ire ọmọ wọlé mi, àlàáfíà wá mi rí o. Àlàáfíà wá mi rí.
Orísun mi bá rè.
Orísun mi bá rè o.
Ẹni retí lọ. No problem, no problem.
Ah, Fọlákẹ́, òun kàn ní wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. O ṣe o kó àdúró tì, o try gan. Àti bí abi 3 or 4 days ago mo ti fẹ́ wá. Òwò náà mọ̀ pé ọ̀rọ̀ gbogbo ilé tuntun à ń ṣe palẹ̀ mọ́ kò easy, but thank you.
Ẹ̀yin lẹ kú náwó ilé àtúrà. Ah, in fact, party yẹn ẹ try. Ìwọ àtọkọ ẹ àtàyìn tó ẹ try.
Thank you.
Ilé àtúrà.
Àmì o, lágbára Ọlọ́run, Ọlọ́run á fi kárí àwa náà. Láìpẹ́ láì jìnnà mìíràn wá bá ẹ ṣe tiẹ̀ náà.
Ọ̀rẹ́ mi, ó máa ní ṣòfò ẹ̀mí. Adé fi bá ṣe mọ ìyálé tá a mọ ìyàwó.
Nínú tani àti tani?
Láàárín ìwọ àti Irébámi ni. Ah, torí mo ṣáà rí pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ létòlétò, bẹ́ẹ̀ náà lòun náà ń lọ tó ń rọ́ kẹ̀kẹ́ tó ń rọ́ kẹ̀kẹ́ gbẹgbẹ́ ló di gbogbo ara bẹ́ẹ̀. Eléré yẹn náà bá ń kì í. Eléré yẹn ń kì í. Eléré táwọn yìí máa mú orin kọ o. Ló ń kì ní mẹ́wàá, ló ń kì ní mẹ́sàn-án. Ló kí ni? Ṣó fẹ́ kí ló ṣẹlẹ̀? Ó jẹ́ ìsọ̀rọ̀ rẹ̀ mi ni.
Mi ò ní o má sọ̀rọ̀, èwo la sójú ọ̀rọ̀.
Gbogbo ẹ̀ ló yé mi.
Bí mo ṣe ń sọ lọ kó tó di pé wọ́n interrupt.
O tún ṣe ń sọ lọ.
Mo ṣe ń sọ lọ. Àwọn náà ń ṣe ẹgbẹ̀lẹ̀ ń bẹ́ yẹ o, ẹlẹ̀ ń bẹ́ yẹ o. Ló ń lọ ló ń bọ̀, ẹ ṣe ti jẹun, ṣe ti mumi, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu. Ah, ọ̀rẹ́ mi ò ń gbìyànjú o. Kí má parọ́ òun try o. Èmi, I cannot fit take that. Gbà kí ni mi ò lè gbárù ẹ̀. Ah, nǹkan ṣẹlẹ̀ o, èmi ò lè gbárù ẹ̀, mi ò lè gbà.
Fọlákẹ́, ibi tó sọ dé, ó yé mi. Àmọ́ mo kàn fẹ́ kó mọ̀ pé akèrègbè òun ló máa júwèé ibi tó máa fokùn sí lọ́rùn wọn. Ṣáà máa wọ̀ fi wọ́n lẹ̀ kó máa ṣòṣì wọn tà bọ́ ṣe ń ṣe yẹn. Ti wá òkè, kò sí problem.
Akèrè yẹn gangan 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 àtòkùn gangan la ní ìdìbà yìí. Sórí ibi tó kéré, ibi tọ́rùn ẹ̀ ti kéré yẹn, ibẹ̀ ni kó bá mi ti fún okùn yẹn mọ́, kó bá mi fún pa. Torí nǹkan tó ń ṣe yẹn ò make sense o, kò make sense. Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Ká máa sá lọ ni. Wá kí ló máa mú? Ṣé wàá mu squishy torí o slow?
Kí ni? Wàá mu squishes láyé ẹ̀. Wọ́n bóyá kó lọ fún mi soft drink or Chapman.
Anything soft.
Mọ́rọ́lá. Mọ́rọ́lá.
Kí ló dé máa yẹn? Kí ló dé gan? Kí ló tó ń pè mí bí ẹni tó dákú? Mi ṣáà disturb ẹ. Fi tiẹ̀ ṣe tiẹ̀, o má ṣe tiẹ̀ kí má ṣe tèmi, ò fi mí sílẹ̀ o.
Ó ń disturb me. Disturbance yẹn ni pé o ò dá mi lóhùn. O ò listen sí mi. Ìwọ náà ro náà, ro wò dáadáa, Mọ́rọ́lá. Ṣé mo kàn lè dédé decide mo fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni? Ah, ní gbogbo nǹkan tá a ti go through.
Ẹ̀gbọ́n mi, kí ló tí ẹ̀ ń làágùn báyìí bí ẹni tí gúnlé?
Ah, àbúrò mi, eégún kọ́ ló lé mi, ilé ìṣòro. Ṣùgbọ́n sórí tí ebi bá nu èèyàn nípa aṣọ àná sáré, àwọn ti di bàbá ẹ̀.
Ẹ̀fọ́ ni gan. Ṣé ibi báyìí wá jẹ́ lè dáàdi wa ni?
Ó ọ̀rọ̀ ní bó ṣe ń sọ yẹn, sórí ẹni tó bá kú ni kò ń làbájáyé. Lọ́wọ́lọ́wọ́ báyìí ìwọ nìkan ni mo mọ̀ tí mo lè wá bá níṣòro tó kọjú sí mi báyìí. Sórí bí mo ṣe wà yìí nílé, àwọn ọmọ ẹ̀ nípa wọn ò jẹjẹ, kò sí kọ́ bọ̀ oúnjẹ kankan sí gbogbo ilé yẹn. Ẹni máa wò pé kí ni mo lè ṣe. Mo sọ wá bá ẹ pé jọ tó lọ lọ. Ó mọ̀ pé ó dìgbà gbogbo tí máa ń wá ó ti ń pọ̀ jù. Ṣùgbọ́n léyìí tí mo wá yìí, ṣàánú mi tó lọ. Bẹ́ẹ̀ ni mo ṣe abẹ́rẹ́ sí pé bó ti yẹ pé kò lè ṣètò bíi 5,000 fún mi kí yẹn tiẹ̀ ká wíìkì lásán. Lẹ́yìn àmọ́ kan lè ṣe. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí jọ tó lọ, ṣàánú mi.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sọ òótọ́ kan fún yín. Ẹ lè rí. Yes, ó ti ń di gbogbo gbà yín náà. Yes, ẹ wà yín kò wá lásán rí. Ṣe rí, tó bá jẹ́ pé bí ẹ ṣe ń wá sí ibà ìtẹ́ wa ń gba owó lọ́wọ́ mi ní gbogbo gbà ní àwọn ẹbí tó kù ṣe ń wá tó wá ń gba owó, mélòó ló máa kù sí mi lọ́wọ́? Ẹ má bínú o, ẹ lè rí ₦1.
Ó yé mi. Tó bá yẹ kí èmi náà máa ṣe ju bó ṣe ń ṣe lọ, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, ó bà mí gidigidi ni. Mi ò ní hope bí mi mọ̀ rárá ọdún yẹn. Jọ 5,000 péré ni mo yóò di àti ẹ̀ka gbogbo ọ̀sẹ̀ yìí. Ẹ̀ torí Ọlọ́run, torí mi ní hope bí mi àfi ọ̀dọ̀ ẹ̀ náà nìkan ló wà.
Ẹ wá òpin lọ sí ibòmí. Ẹ wá òpin lọ sí ibòmí. Ẹ fẹ́ sọ mí di ẹdun arílẹ̀ àbí atọrọ bí ti yín ni? Of course, àtẹ bá sì gba ogun nǹkan tó kù sí mi lọ́wọ́, kémi náà máa lọ kọlẹ̀ kó ní kémi náà máa wó kiri náà. Ẹ lè rí o, I'm sorry, ẹ má bínú.
Ṣé pé òní ni àbò fẹ́ fún mi?
Méjèèjì.
Èmi àbí irú ẹ̀gbin wo ló ń fojoojúmọ́ ta lé mi yìí? Ṣé àìgbìyànjú ajé tó ni? Àbí àìkànlẹ̀kùn ọ̀la? Mo kàwé náà. Nírètí wípé ọjọ́ ọ̀la mi á dára. Àmọ́ kàkà kí n wá mókè ọ̀la gùn, kí n wọlé ságbàlá arówó ṣayé, kí ó bá mi jí, kó tó bá mi jẹun. Ẹ̀yìnkùlé òṣì ni mò ń jà sí lójoojúmọ́. Mo jáwé nígbò, mo rí bí, mo pọ́n mítà, mo short. Mo gbìyànjú ajé títí títí tí ajé kọ̀ kò jẹ́ mi ní òwò. Ah! Ajé. Ọlọ́run ṣàánú. Ọlọ́run ṣàánú lè ní o, kí ọ̀rọ̀ náà ń jẹ́ o. Kí ọ̀rọ̀ náà ń jẹ́ kí bí má tún pààyàn sùn o. Olúwa ṣàánú o.
Àmín. Ọlọ́run á ṣàánú wa.
Ó ṣàmì sí kíni?
Àdúrà tẹ́ ìgbà náà.
Mo gbà jáde. Ah! Ó ti ń dojú ẹ̀. Ó ti ń dojú ẹ̀. Mo kàn sọ jáde ní kí kí wọ́n gbàdúrà.
Káàárọ̀ ọkọ mi.
Pẹ̀lẹ́. Báwo ni? Ṣé o sùn dáadáa?
Ah, sùn dáadáa pẹ̀lú inú òfìfo.
Owó ìyàwó mi má tún sọ mọ́, má tún sọ mọ́. Àná ti lọ. Àná ti lọ.
Ó dáa, mo mọ̀ àná ti kọjá. Èní tún ti bẹ̀rẹ̀.
Mo wò pé àbí ṣe máa lọ sọ́dọ̀ bọ̀dá Yanjú láàárọ̀ yìí at least.
Ah, wo sórí ọ̀rọ̀ ìyọjú tó ń sọ yìí ó rí bákan. Ìyá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà. Ìyá gbé sẹ́gbẹ̀ẹ́. Sórí ẹ a ní ṣó lé ní. Àdúrà tí mò ń gbà ní pé tá a bá parí lé ní kówó tá a máa pa kó ṣe pín. Tó máa ń bọ̀ láti ṣó, màá yà lọ́jà, màá ra nǹkan ọbẹ̀, màá lè ro oúnjẹ gidi jẹ.
Àmín. Àyàngbẹ ajá dùn lóòótọ́. Àmọ́ ká tó yan kó tó gbẹ, ṣebí nǹkan kan la máa jẹ. Kò tí ẹ ń ṣe torí tèmi, àmọ́ torí Tẹ́júmọ́lá. Throughout àná ọmọ yẹn ò jẹ nǹkan kan gidi, tí ẹ jẹ nǹkan kan sùn lálẹ́ àná. Ẹ́ kí ọmọ wa fi ebi fi sọmọdún ní ọ̀sà sílẹ̀.
Ah, Ọlọ́run mà ní jẹ́. Ọlọ́run mà ní jẹ́ kọ́mọ mi lọ́sàn-án àtúnṣe Ọlọ́run. Àbí kí wàá lélẹ̀ báyìí? Òótọ́ ló sọ náà, òótọ́ àmọ́ sórí ọ̀dọ̀ àbúrò mi tó ń sọ yẹn, ojú máa máa rò pé ó má lọ máa dàbí ìgbà gbogbo.
Ọkọ mi, ó ṣẹ̀ sí bíbá ilé ni. Tó bá ṣẹ̀ sọ́dọ̀ títí wọn, àwa náà ní máa wò wọ́n ràn. Wọ́n máa understand, I'm very sure.
Wo, wọ́n lọ dàbí pé ìgbà gbogbo báyìí tó. Màá rò, màá rò.
Ọkọ mi, ẹ má kàn rò ó, àṣà níbòmí ta fẹ́ lọ báyìí. Ẹ́ ibi ò dẹ̀ kí ń ṣọ̀rẹ́ ara o.
Okay.
Ọlọ́run, ò dẹ̀ ṣàánú wa.
Ṣàánú wa o, torí ayé máa pọ̀ ju ojú dé ń tì mí. Ayé ayé wa múnú mi dùn. Má jẹ́ kí n kọrin tí wọ́n máa jẹ́ kí inú bàjẹ́ sí ṣáà.
Ọlọ́run, ò dẹ̀ ṣàánú wa. Ìyà yìí pọ̀, kí la ṣe ju Ọlọ́run. Tó bá ti ẹ̀rù tiwa, tí ẹ̀rù ti Tẹ́júmọ́lá. Ẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ mú nǹkan, ẹ mú nǹkan. Yeah.
Ìpọ́n bí
Wine. Yeah. Ẹ taste, ẹ feel ẹ. Báwo ló ṣe rí lẹ́nu?
ó lè dọ́là ọtí rèé o, ọtí gidi rèé o.
Àti Àti Italy ni mo ti rà.
Italy.
Yeah. Eléyìí yàtọ̀ sí àwọn tẹ máa ń mu ní agbo yẹn. Ẹ mú, ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ mú nǹkan.
Kí ló sọ àníyàn? Àwọn náà máa mú àwọn ọtí gidi ẹ̀ tó bá lọ sáwọn agbo gidi. Àwọn máa mú ọtí gidi o.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àgbà máa mú.
Ẹ mú, ẹ mú, ẹ mú nǹkan. Yeah. Mo fẹ́ sáré jáde.
Mo bọ̀ má ti lọ.
Kí ni?
Ó ní tó gbé mi wá síbí.
Kí lè bá wa? Èmi rò pé wá ṣe fàájì, ẹ wá mutí, kẹ́ẹ̀dẹ̀ mú kẹ́ mú kẹ́ wà alright, kẹ́ lọ sókè, kẹ́ lọ sùn.
Owó ni mo wá béèrè lọ́wọ́ ẹ̀, èyí tó fún mi mo kàn wò pé àbúrò mi fún mi nìkan kí wàá ní mi fẹ́.
Owó lẹ wá tọrọ tẹ wá kọ́kọ́ mutí.
Ẹ wọ́n ló fún mi ní ọtí pé kí n mu kí wọ́n á sọ pé mi mú. Nílé àbúrò mi Adéyanjú, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Jọ tó lọ lọ́hùn, owó ni mo need.
Ó dáa o, ẹ̀gbọ́n mi, ẹ lè rí owó. Yeah, ẹ lè rí. Ah, ó sì ń di gbogbo gbà yín náà. Yeah, ẹ̀yin náà lẹ ní ẹ máa ń advice o, ẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n gidi, lọ marry o, lọ fẹ́yàwó o, ìwọ nìkan o, má dàgbé o, má dà dáná o, má ṣe everything fúnra rẹ o, marry, fẹ́yàn sílé. Nígbà tẹ́yìn fẹ́yàn sílé tẹ̀ marry sí, ẹ wo bí life ń ṣe rí. Yeah, mo wò lówó tí mo lè fún yín o, I'm sorry.
Ṣé nítorí mo béèrè owó lọ́wọ́ ẹ̀sìn ló wá sọ mí di ẹ̀yẹ pé mo ń tọrọ bíbí bára?
Kò tó torí ni. Ẹ̀gbọ́n mi, ṣé kò tó torí ni? Ah, ok, assuming pé mo ti wá marry gẹ́gẹ́ bí ẹ̀rọ kékeré lọ marry sí, ṣé ẹ wá lè máa wá kẹ́ máa tọrọ owó lójú ìyàwó tí mo bá fẹ́? Ojú ò lè fẹ́ kó máa fi wò yín?
Jọ, kò sẹ́rù mi tí màá lọ bá náà ni. Jọ.
Kò sí wàhálà, máa tara yín sin Ọlọ́run, àṣetèmi fọlọ́run. Ẹ gbà náà.
Má pariwo.
Ẹ tún wá.
Èmi ń jáde, ẹ wọlé kẹ́ lọ sùn, tẹ́ bá ti mú títọ́, ọ̀ tẹ́ bá dẹ̀ ti ń ṣe tán, ẹ bá mi fi kí síbi tó yẹ kó wà. Ẹ mú gbogbo ẹ̀tàn ṣọ́ọ̀ṣì bọ́.
Tó lè tó yàn.
Ẹ ti gbowó.
Ṣé ò ní pẹ́, ṣé ò ní pẹ́ ṣá?
Kí lọ́kàn yìí? Ẹ ṣáà ti gbowó, ìjẹ́ padà wá. Ẹ bá ń jáde, ẹ rántí tilẹ̀kùn mi ò kẹ́lẹ̀ bá ń tọ́jú kí.
Kò sí ọ̀kan lé.
Àgbẹ̀ tí kòkó ẹyẹ kò máa í ṣe mímọ̀ ṣe àfọlọ́run ọba ni.
Owó rèé o. Ah, Ọlọ́run ṣeun. Wow.
Tí pípẹ́ máa ń ṣọ̀kan láàárẹ̀ ni, Ọlọ́run ò dẹ̀ jọ. Tó bá tẹ̀rọ tí kankan, kò dẹ̀rọ ti Tẹ́júmọ́lá, ọmọ ọlọ́mọ tí à ń jẹ. Kí ló dé Ọlọ́run, ìwọ sì ti pọ̀ jù.
Mummy, kí ló tẹ̀ ń sunkún?
Kò sí nǹkan kan.
Omi wà lójú yín.
Ẹ mi ì sunkún jàre, pẹ̀lẹ́ báwọn.
Sí. Mo ti ń wò bóyá kí n lọ kí n ṣeré lọ sọ́dọ̀ àwọn Ṣọlá bí àmà tí ẹ̀ rí nǹkan kan jẹ.
Ah, ó ti yé mi. Aláṣìírí ti bò, Ọlọ́run ti ṣe ìyanu. Níṣó, owó ti wà. Níṣó, jáde dáná, owó ti wà tá a máa fi jẹun.
Àwa la dóde, àwa ló gbòde. Àwa la dóde, àwa ló gbòde. Àríyá níjó àwa, àríyọ̀ léré àwa o. Àwa la dóde o, ẹ̀yà wa ò ràn yín. Àwa la dóde, Adékọ́lá ti dé o. Àwa la dóde, ẹ̀yà wa ò ràn wá. Àríjó níjó àwa, àríyọ̀ léré àwa o. Àwa la dóde, àwa la wọ́n ní pé lélelélelélelélelélele lélelélelélele lélelélelélelélele ìdánidánidánidánidánidánidánidánidán. Àwa la dóde, ẹ̀wà wòrán wa o. Àwa la dóde, àwa wòrán wa. Àríjó níjó àwa, àríyọ̀ léré àwa o. Àwa la dóde, ẹ̀wà wòrán wa. Ẹ̀wà bá mi wáyà, ẹ̀wà bá mi wáyà, ọmọge tó jáfẹ́ tí ó ṣètọ́jú ara mi bí mo bá délé. Kọ̀ǹpósà àti fẹ́yàwó ọjà, owó ọbẹ̀ ló ṣòro. Àti fẹ́yàwó ọjà, owó ọbẹ̀ ló ṣòro. Àti fẹ́yàwó ọjà, owó ọbẹ̀ ló ṣòro. Má fi nífẹ̀ẹ́ sí ìyàwó tó lóun fẹ́ ṣàkọsí mi sí yọ̀. Ìyàwó onígbèsè, màmá kò tiẹ̀ bá mi. Pẹ́lẹ́rẹ́ ni mi ò, èmi ò ṣe jọ̀ngàn láyé mi. Pẹ́lẹ́rẹ́ ni mi ò, èmi ò ṣe jọ̀ngàn láyé mi. Ayé lọ́jà o. Ayé lọ́jà o. Ayé lọ́jà o. Ayé lọ́jà o. Ayé lọ́jà ọ̀run máa nílé o. Ayé lọ́jà o. Ẹ̀ka ayé lọ́jà o. Ayé lọ́jà o. Ayé lọ́jà o.
Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
O ní tẹ́pọ̀ ní bó ṣe ń lọ ni, o fàjọ sẹ́yìn.
Mo fàjọ sẹ́yìn.
O fàjọ sẹ́yìn bó ṣe ń lù nìyẹn.
Báwo ṣe fà sẹ́yìn?
Wà á tẹ́pọ̀ yẹn ń lọ dáadáa, ayé kí ni máa tẹ̀lé.
Mọ́níjà.
Ọ̀gá, ẹ fi hàn lẹ ṣebí ìdìmú tèmi ń fà yín. Kó má bàa fà yín mọ̀ kẹ́yìn lè bá máa fà lọ́nà iwájú ẹgbàá ẹ lọ́dún.
Orí ẹ̀ burú ni. Ó gbè kíní fún sínú ọ̀pọ̀ ọ̀gá ni. Ọmọ ẹgbẹ́ lẹ́yìn ọ̀gá, mọ́níjà ló kù ni. Nǹkan jẹun lórí rẹ̀.
Wà ní kẹ́lẹ́ máa gbá mi létí. Ṣé tó kó títẹ̀lé àwọn bíìtì? Báyọ̀ ti ọgọ̀ o. Ọgọ̀ o.
Mọ́níjà má gbẹ́nu sọ̀rọ̀. Bóyá kó tún àlejò. Ó yá ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó. Sukura òjó látàná ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó. Sukura òjó látàná ẹ̀jẹ̀ ojó. Lè gbà mí láyé ìrọ̀lá ìrọ̀lá.
O serious rárá rárá, o serious látàwọn tó sọ fún ẹ pé A máa tó parí sí o. A máa parí sí, máa fi iṣẹ́ ẹlẹ́rìí, kò sí kan tó kàn mí. Mọ́tò bàjẹ́ látara kò tí ṣe tán. 10 minutes sí a máa ṣe tán, a máa ṣe tán bí o. Ẹ wá kẹ́rù yín, mo sọ fún yín nìyẹn, a máa kó lẹ̀ ni. Wọ́n ló mọ̀, wọ́n ló mọ̀. Ok, kò sí wàhálà. Náà ti fún ẹ̀yìn àbí kan ṣe ọ̀bọ̀ ẹ̀. Ó dàbọ̀.
Ẹ kalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ yàrá rẹ̀.
Yes sà. Ẹ jọ̀ọ́ sà, ìsàlẹ̀ àró ni mò ń lọ. Àlejò dẹ̀ ni mí níbí, mi mọ̀nà. Mi mọ̀ tẹ́ bá lè júwe fún mi.
Ìsàlẹ̀ àró lálẹ́ yìí. Anyway, ẹ wò, tẹ́ bá ti rìn báyìí tẹ́ dé ìsàlẹ̀ mẹ́ẹ̀ báyìí, tẹ́ bá dé ìsàlẹ̀ rí títì, ẹ sọ wọ́n lọ́kadà pé ẹ ń lọ sí Òkè Ìṣà.
Òkè Ṣá.
Òkè Ìṣà.
Òkè Ìṣá.
Dòdò mí.
Òkè Ìṣá.
Tó ti yé yín mẹ́ẹ̀. Tẹ́ bá ti bọ́lẹ̀ ní last bus stop Òkè Ìṣà yẹn, ẹ rí àwọn kẹ̀kẹ́ tó tò, ẹ máa rí àwọn gbogbo ibẹ̀ ìpínlẹ̀ náà lọ ìsàlẹ̀ àró.
Ẹ ṣé.
Ṣé tẹ́ bá dé ìsàlẹ̀ rẹ̀ ṣáà mo bí tẹ́ lọ?
Ẹ máa béèrè lọ.
Ṣùgbọ́n ẹ rọra ibẹ̀ ó léwu díẹ̀ lálẹ́ yìí.
Ah.
Ẹ̀yin náà ṣe máa fòru rìn báyìí tẹ́ mọ̀ pé ibi tẹ́ ń lọ ẹ̀ mọ̀ bẹ̀.
Ọkọ̀ wa ló bàjẹ́ sọ́nà.
Ọkọ̀ bàjẹ́. Ó ga o. Anyway, ṣé ẹ kọjú sá?
Tí bá tiẹ̀ wá ń kánjú, ó dáa kí n débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Ẹ rí eléré tó ń kọrin tẹ́ ń gbọ́ yẹn, àwọn band wa nìyẹn, èmi ni manager ẹ̀. A máa tó parí nsìn nǹkan bíi 10 minutes, a gbọ́dọ̀ parí. Bàbá tí wàá parí, ọ̀nà bíi tí ẹ̀ ń lọ yẹn gangan ìsàlẹ̀ àrò yẹn, òun ni màá gbé àwọn band boys gbà. Mo lè gbé yín níbi tẹ́ ń lọ.
Ah, ẹ ṣé gan sà.
Àmọ́ ẹ máa dúró ká parí.
Màá dúró.
Kò sí wàhálà.
Ẹ ṣé gan sà.
Ẹ ó yà á lọ, sí wàhálà.
Ẹ máa nice gan sà.
Mo nírú yín lè, ẹ wò. Mo nírú yín lè wọlé.
Ah, ẹ ṣé gan sà. Ọlọ́run á tún fún yín náà ṣe.
Ṣé ẹ wá bọ̀?
Ìlérí Olúwa, bí gbogbo ẹjọ́ òun bó ṣe jẹ́ nù látòkèdélẹ̀ mo ṣe lálàánú o.
Ẹ wo ẹ kàn bò. Ẹ mẹ́nu kúrò mẹ́. Alágọ̀. Àti kékeré báyìí mo ti mọ̀ pé alágọ̀. Àti pé ṣèbí eléré bíi tí náà ló sọ pé ẹ ń torí lójú àlá tó ń dunnú, ó jẹ́ tẹpámọ́ṣẹ́ ẹ̀ torí ebi. Ẹ wo, ẹ jẹ́ ìfọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́. Ẹ jẹ́ ìfọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́, mi ò ṣe wàhálà o.
Ìlérí, ṣé gbogbo ọ̀rọ̀ náà láàmú ọkọ lọ́lọ́run gbá yà ni? Ṣé o mọye èèyàn tí ó ń dúró lọ́lọ́run lọ́rùn ní wákàtí ọ̀wọ̀ tá à ń sọ̀rọ̀ yìí táwọn náà fẹ́ wá gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run ni? Ní òfin níbi gbọ́ tiẹ̀ wò mọ́ jẹ́ kí n tan àgbàlagbà tó ti dàgbà tí ẹ bá bi léèrè ipe kí ló dé tójú rẹ̀ ṣe jìn, yóò sọ pé rírí ni o. Bí mo sì ṣe ń tẹnu mọ́rọ̀ yìí, èmi fúnra fúnra lára mi ti ká lára mi, ó ní tí mo ń rí o tí mo fi ní kó o ṣe bẹ́ẹ̀ o. Àbí nígbà wọn ní o wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú, wọn ò ní ọmọ èpo àbí kó má ta wá. Ìbádá kó ro jinlẹ̀ o, ro jinlẹ̀, opportunity comes on sí o. Tó bá sì mọ ẹgbẹ́ rù ń bọ̀ ẹgbẹ́ ẹrù yìí kò ó lè dágbé, ìwọ dáyùn dá mi, Elédùà ó ṣe ọ̀nà tá a fi rí yanjú.
Ọ̀bùn ṣe fẹ́ gbọ́. Ṣe fẹ́ gbọ́. Ẹ jẹ́ ká kó di ìdò. Bẹ́ẹ̀ ni eré ọmọdé ni. Iye gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ kó máa palapalapa. Nǹkan tí ó sọnù ni gbọ́dọ̀ máa wá káàkiri. Ẹ fi mílẹ̀ báyìí, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Fi mílẹ̀.
Ẹ no problem, tó wáyé pé bó ṣe fẹ́ ṣe nǹkan ti ẹnu kò sí wàhálà. Ẹ ṣùgbọ́n a wí fún ni kó tó dá ní àgbàjákadì ni o. Ẹni tá a sì wí fún kó bá jẹ́ gbọ́ kó jẹ́ gbà ni o. Tèmi lèmi ń wí wọn o.
Ó ti yé mi, ó ti yé mi.
Ó ti yọ.
Ó yé mi.
Ó ti yọ ló fẹ́ sọ.
Ó yé mi.
Bábù wàhálà, no problem, no problem. Ẹ ṣé ká lọ sọ́dọ̀ ya èkó tó close ká lọ fi gò kọ̀ọ̀kan tilẹ̀.
Ṣé torí ìgò yẹn? Ẹ mi ò lè sá fún yẹn.
No problem.
Hello ọkọ mi. Báwo ni? Ah. Bọ́ kí ló dé tó jẹ́ pé o ṣẹ̀ṣẹ̀ wá ń pè mí sọ fún mi ń sìn ni? Ah. Ó dáa o. Ọlọ́run aṣọ yín o. So báwa ni tibí ẹ́? Okay. Ah, okay. All right. Èyà, ah, bá mi dúpẹ́ lọ́wọ́ kọ̀ǹpó sọ́pọ́n ṣe gan. Ebi ò ní pa àwọn náà tọmọtọmọ o. Ọlọ́run á bá mi dúró tilé wọn náà. Okay. Ẹ tó bá ti dé, èmi náà á pè é.
Ẹ tó bá ti kó wá máa pè yín. Okay. Okay. Ó dáa, Ọlọ́run á ṣọ́ yín. Ọlọ́run ò ní ká tún rí wa. Ó dáa. Okay. I love you too. All right. Bye.
Mummy, daddy ti travel.
Ah. Láwọn lọ sí Ìlọrin, wọ́n ní ṣòun bẹ́ẹ̀.
Gan. Ẹ tẹ̀ lè jẹ́ kí n sọ fún wọn pé safe trip.
Wàá máa sọ lọ́jọ́ iwájú. Ó dẹ̀ ti ń gbọ́ bó ṣe wà, bí ó dẹ̀ gbọ́, ẹlẹ́dàá á máa gbọ́. Ọ̀yá.
Orísun mi bá rè pé kí mo kò ire. Ire wọlé dé, ayọ̀ bá mi délé, àìrè wọlé mi o. Orísun mi bá rè o.
Mo wà jàre.
Pẹ̀lẹ́,
Ìjì o.
pẹ̀lẹ́ ọkọ mi.
Ìjìrè.
Báwo ni ṣó sùn dáadáa?
Àmọ́ sùn dáadáa. Òun náà kàn ṣe kún mi ní kò tí tán lára mi ṣùgbọ́n ara ti dìde.
Àyàn gbọ́dọ̀ dìde o. Bí wọ́n bá sùn sílẹ̀ ẹ̀sìn, wọ́n á ní pé torí pé ó ń sùn ní ò ṣe tètè tí lówó lọ́wọ́. Torí pé èèyàn sùn sílẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́, mo ti ń se oúnjẹ àmọ́ ráìsì mò ń sè fún ẹ.
Rice. Ah, ìyẹn náà wà okay.
Má worry, ìgbà díẹ̀ náà ló kù. Ọlọ́run máa tó gbàdúrà wa tó jẹ́ pé gbogbo àwọn èèyàn báyìí wọ́n máa máa wò wá pé ṣáwa náà ní ṣáwa kọ́. Ah, mi tiẹ̀ lè wait kígbà yẹn dé.
Ṣé kìí ṣe kúrò jáde ló pè mí? Hello. Hello, sir. Yes, Ileri Oluwa speaking, sir. Who am I speaking with? Global Venture. Ah, but sir, I submitted my CV like 4 years ago. It's possible, sir. It's very, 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 very possible, sir. Okay. Tomorrow. Oh, no, yeah. I can make it today. Oh. Yes, yes, definitely. I can make it today. Okay, I'll be on my way. I'll bring it. I'll bring it, sir. Yes, sir. All right, thank you, sir. Bye. Àwọn tí mo submit CV fún bí 4 years ago tí mo sọ fún ẹ. Àwọn ló pè mí sí. Pé kí n máa bọ̀.
Really? Ẹ ìbò kí ló wá ṣe ìjókòó ṣe?
Kí n sáré lọ wẹ̀.
Àwa ṣó yẹ kó wẹ̀ kó nídìí. Kó nídìí ọkọ mi máa wẹ̀.
Ó yá, ó yá, ẹja sí.
Ayan! Bó wà nígbà kí ní sáyọ̀ báyìí nísìn.
Ó dé ẹni tá wí ó dé mo ní jagunjagun ó dé olówó olúwadé ó ti dé o. Olú mọ́níjà nù. Mọ́níjà nù.
Mánéjà, abẹ́ẹ̀rí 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 nǹkan kò mọ̀ sẹ́ni tí ò lè dáa fún o. Ẹni tá a rò pé kò lè pàgọ́ tó wá ṣe bẹ́ẹ̀ tó kọ́rí aláròrò. Abẹ́ẹ̀rí mánéjà wo bẹ́ẹ̀ mi ṣe rí ọ.
Gbé e fún olówó àárín wa.
Mo gbé fún tán ni oorun ti kàn.
Yéé olówó àárín wa dé.
Oorun ti kàn.
Ọmọ tó ń sọ gbé e fún olówó àárín wa kò ṣàprápra.
Ọ̀gá àgọ́ ṣé gbogbo stand innovation yìí sì fẹ́mi nìkan.
Ó tóbi ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni sẹ́rí ẹni tọ́lá bá tọ́ sí ẹ fún ẹgbẹ́ fún tọ́. Ẹdúró ẹdúró. Àṣẹ nǹkan kan mọ́ bá.
Ọ̀
Àwọn tẹ̀lé dání lọ́wọ́.
Àwọn tẹ̀lé ọ lọ.
Lálẹ́ ẹ̀sìn kí ní ta máa ń ṣe o.
Àyẹ̀ ń ṣe wàhálà ẹ ẹ ṣe kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ṣe level tí ẹ máa ń lọ tẹ́lẹ̀ tó máa jọ lọ ń ṣe tá a mú àwọn a máa mú àwọn yẹn level mi làwọn àlọ́ ń sìn á gbé yín jáde á wọ town máa lọ ra ọtí fún yín.
Wọ́n gbé tí mo mọ̀ ọ́ jẹ́ rí aláṣẹ.
Kẹ́nu sàn nínú ọmọ ìjẹ tó ń pariwo.
Ẹ wá náà, ẹ wá náà, kọ̀ǹpó ńkọ́?
Wọ́n ti jáde, wọ́n ti jáde.
Ẹ òótọ́ ni wọ́n jáde nísìn, wọ́n ní ká dúró de àwọn náà là ń tẹ̀sẹ̀ dúró de ẹsẹ̀ ṣe àṣàpọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n láwọn ò ní pẹ́.
Yóò ti mọ sọ̀rọ̀ bí arìnrìn.
Ok, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ná ibi tá a bá ṣe dé.
Ẹ wọ ẹ wọ́n sì yọ lórí ti kàn fóun gbogbo nǹkan tí bá fẹ́ fún kọ̀ǹpù tá a bá ti débi tá a ti tán bẹ̀rù tá a bá ti á ṣe tán ẹ̀ wá kó fẹ́mi èmi ó kó fún.
Gbẹ́nu sẹ́lẹ̀ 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 Wọ́n tó kọ́ kàlùkàlù ni ọ́.
Kò lè change láìláì lè change. Ẹ wọ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Ó sá ó sá fún bàbá ó sá.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ sọ ní kí
Tó bá ti dé ìdí mọ́tò mi, ẹ̀gbọ́n ẹsẹ̀ yín o, mi fẹ́ dọ̀.
Ẹjẹ́ mi ní síwájú.
Ẹ̀gbọ́n mi, Léèyàn, èèyàn ní lè sáré.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí gbogbo ìgbà tí màá ń sọ̀rọ̀ sí yẹn, tí màá ń bú yẹn, kì í ṣe pé bí mo ní intention láti root sí yín. No, not at all. Ẹ má bínú sí mi, mo bẹ̀ yín. Ṣorí tí n bá rántí dáadáa nígbà tí ẹ wà ní school, ẹ̀yin ni most brilliant student láàárín àwọn ẹgbẹ́ yín. Ẹ jẹ́ àwòkọ́ṣe rere fún mi àti fún gbogbo àwọn ọ̀rẹ́ yín tó yí yín ká. Mo máa ń rí yín gbà yẹn bí ẹni iwájú, gbogbo wọn náà dẹ̀ ń rí yín bí ẹni iwájú. Nǹkan tó wá ń dùn mí ni wípé ẹ̀yin yẹn náà wá ní ẹ wá ń ráre nígbà yẹn, tẹ̀ ń jẹ̀yà, tẹ́ sọra yín di oníbàárà, tẹ̀ ń tọrọ owó káàkiri. Ẹ má bínú, ẹ má bínú. Èmi kàn ń fi gbogbo ìgbín yẹn mo fi ń pa ìrònú ọ̀rọ̀ yín rẹ́ nínú ayé mi ni. Pé kì í ṣe irú ẹ̀yin tí Ọlọ́run dá dáadáa, tẹ ní ọgbọ́n, tẹ ní ìmọ̀, tẹ dẹ̀ ní òye. Irú yín kọ́ ló yẹ kó máa jẹ̀yà káàkiri ní gbogbo yẹn. I'm sorry, ẹ má bínú.
No, no, no. Kò sí ọ̀rọ̀ pé mò ń bínú. Adéyanjú, tí n bá bínú mi ò ní wá síbí. Mi ò bínú rárá, mi ò bínú rárá. Ṣùgbọ́n èrò méjì ló gbé mi débi lẹ́yìn. Apart from the fact pé bóyá èmi àti ẹ jẹ́ ọmọ ìyá kan náà. Àkọ́kọ́ náà ẹ̀ ni wípé sórí tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, ààrẹ ní bá ṣeré. Èkejì ẹ̀ ni wípé mo á fi oore Ọlọ́run hàn lára mi. Torí ó jọ ń pé gbogbo ọ̀rọ̀ tó sọ sí mi lọ́lọ́run ṣe rò wípé yẹ kó ń dá ọmọkùnrin lóhùn. Òun ló ṣe ṣàánú mi. Tiẹ̀ àti pé sórí bí ìgbésí ayé wa ṣe rí, tí olówó kan bá wà nínú ẹbí, àkúṣe paraku ni kò ní ọ̀kan. Ṣùgbọ́n bá ṣe jọ wà ń sìn ti jẹ́ pé ìwọ ní èmi ní, a lè máa help ara wa. Tí bá fẹ́ ṣe nǹkan tí owó tí ó wà lọ́mì bá tó, màá ní kan jọba ń fi díẹ̀ sí i. Tó bá yẹ pé òun náà ló ní bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ level yẹn sì ó wà òkè, ó balance dáadáa.
Levels to change now.
Bẹ́ẹ̀ni.
Anyway, ẹ̀gbọ́n mi. Kí ni program yẹn ní next weekend?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi kan ṣe birthday, mo dẹ̀ fẹ́ invite yín pé ká jọ lọ.
Ah, ìyá, mo lè fẹ́ travel. Ọdún mi ní pẹ́ o, máa fi di bí Monday or Tuesday yẹ kí n ti padà.
No problem, ẹ ṣáà má gbàgbé mi.
Ṣíṣe pọ̀ tá a máa ṣe jàre.
Máa no problem. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Ṣé mo lè gbé mọ́tò yín lọ?
Ẹni wọn tó bá fẹ́ nù ẹ̀ kò sí wàhálà.
Ah, ẹ̀gbọ́n mi, levels ti change gan nìyẹn o.
Àbí o ti change.
Ah, ẹ̀gbọ́n mi ti wà okay.
Àbí Ọlọ́run náà ni, Ọlọ́run ni.
Olúwa ṣeun.
Ẹ kí ló ń ta lè ta sáyà rẹ̀?
Ẹnẹsí, ẹnẹsí.
Ó ní bí Moet or something. Ó ní ẹ̀.
Ẹ̀gbọ́n ti change gan. Moet lẹ́ mú sí.
Ẹ àwọn ọmọ ẹlẹ́sìn ẹ̀ máa ń fọ́ ọ̀rọ̀ nígbà míì.
Oh, really? Ọlọ́run ti gba gbogbo ògo, ògo ní fọ́lọ́run lókè ọ̀run o. So gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń púpọ̀ ṣe pẹ́ bá mi eléyìí mú eléyìí mélé ọ̀pẹ́ yín gbogbo ẹ̀ tẹ́ ń kó pọ̀ yẹn tẹ́ ẹ máa sweat nóòrùn yẹn ẹ mú yẹn mọ́.
Ìgbà yẹn ṣe mọ̀ pé jẹun tó rí ni, ṣùgbọ́n sì jẹun tó fẹ́.
Really? Oh God.
Gbẹnu sàn jàre. Ọ̀gá wa, ẹ má bínú, ṣé ní tó túmọ̀ sí wípé bá a ṣe ń lọ sóhun irinṣẹ́ ńlá lágbè lọ?
Lágbára Ọlọ́run.
Ó dà fún wa nù ṣẹ̀kẹ̀rẹ̀ bàjẹ́ ọ̀gá.
Ẹ tiẹ̀ mọ ohun tí ń yé mi lẹ́nu náà rẹ̀. Ẹ̀dẹ́ lọ̀rọ̀ Ọlọ́run o.
Ẹ̀dẹ̀.
Ẹ̀dẹ́. Ẹ ṣe ọ̀gá. Ṣé rí ṣé mo máníjà? Ńgbà kan tẹ́ ẹ bá rántí dáadáa, máníjà tó bá ẹ wá hàn yín yóò mọ̀ tọrọ owó lọ́wọ́ ọrú wa yìí. Táàmù fún lówó tí ẹ bọ́ yàwó, tí ẹ bọ́ ọmọ, tí ẹ bọ́ gbogbo ẹbí rẹ̀. Máníjà ọ̀hún ló wá dẹni tí ń kọ́lé, tí ń sílé, tí ń ralẹ̀, tí ń ṣe ohun mèremère táwa lọ èèkàn ẹ̀ fún.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Aláì
Ìdínú tá a ṣe ní ká máa ṣe dáadáa.
tútọ̀
Téèyàn bá ṣe dáadáa láyè yóò rí dáadáa gbà.
wàláì yóò rí gbà.
Bó sì ṣe dàkejì náà yóò rí gbà. Ẹ wo, ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀ọ̀lọ̀ ká má lọ fi pa ejò pọ̀ọ̀lọ̀. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ ká má lọ sọ nǹkan tí èsàrà rẹ̀. Ṣé ẹ ti gbáradì fún gbogbo
Ẹ ní ẹwọ́wọ́ mi ṣẹ̀kẹ̀rẹ̀ onílù ọ̀la òǹrè nílùú ṣẹ̀kẹ̀rẹ̀.
ọ̀rẹ́ ọ̀pá rẹ̀? Torí pé ṣé ẹ mọ̀ pé a gbọ́dọ̀ àrẹ́ǹjì gbogbo orin tá a fẹ́ kọ́ ń bẹ̀, ó gbọ́dọ̀ yàtọ̀ special ni. Torí pé ń jọ̀hún yóò rò sí gan o. Bí ìgbéyàn sọjọ́ bí ni ọjọ́ bí ẹ ó máa ṣe kí ni.
Ó máa rọ́ sí i.
Okay now.
Ṣé ẹ ti gbáradì? Kì í ṣe pé ẹ mọ̀ fi orí, ẹ mọ̀ fi wéèrù, ẹ mọ̀ lọ jójó fọ ìjọ ẹlẹ́yà lọ́hùn o. Eré eléyìí special ni o. Ṣé ẹ mọ̀ báwọn ará iṣẹ́ búrẹ́dì tí wọ́n bá ṣe búrẹ́dì tí wọ́n ń tà fáwọn ará ta, wọ́n wá ṣe mí ní special special, wọn ò kì í tí ó kì í dáadáa.
Yóò wá kì í.
Yóò kì í.
Yóò kì í.
Ẹtíkẹ́ẹ̀tì.
Ẹ dákun ọ̀gá, ẹ dákun, kó gbẹ́nu òsì tiẹ̀ sọ́dọ̀ ní yóò kì í. Kí ikọ̀ kíyà ni òkìkí lọ bá pè. Ẹ dákun ọ̀gá, ẹ mọ́ bínú oje. Ṣé àwa aládùn ṣeré fún mánéjà tí mo ń tọrọ owó lọ́wọ́ wa ń bì?
Àlọ́ ọ̀gọ̀ tó ọba wa gọ̀ ǹjọ́ sí ká lọ pé pàṣọ ni àbí ká pòṣùpá àbí ká pò dàgbé inú kòtò.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ìyẹn pàṣọ.
O get ẹ̀, o get ẹ̀, 2-0 2, àfi ìgbà tí Roma pa bákàdá lẹ̀ ni. Sórí bó ṣe wà, mo ti máàkì fèsì rẹ̀. Tó bá di next location, next rehearsal báyìí, ó kọrin, ó jò, ó tún lùlù, ó tún gbọ̀n dì báyìí, ó tún wá ṣe kọ̀ǹpù.
Ọ̀gá ẹgbẹ́ mo fún yín.
Ní báyìí, ìyá eléré, ìwọ bọ́ fún wa orin tí a fẹ́ kọ́njọ́ náà lọ.
Ọmọ mi sá prapra fún wa.
Kún yín tá a fẹ́ kọ́njọ́ náà.
Ọ̀gá, mò ń wá ní.
Ó ṣe lo Bluetooth.
Kó lè rí orin tí ń bẹ lásèjì rẹ, bó ló ṣe fẹ́ rí.
Ó jẹ́ ẹ̀kọ́ oṣù tó ń wá kiri.
Ló sì ṣe mọ̀ ṣe nú ẹnu ẹnu, kí ni wọ́n ṣẹ́jú sí fún? Ó mọ̀ paná ojú kan, ó mọ̀ tàn kan, ó yà ìwọ fún wa lè wèrè fún wa.
Ọ̀rẹ́ mi, ọ̀gá sí wàhálẹ̀ ọ̀yà.
Ó dé wúlò rẹ̀ rárá. Ìkọrin.
Ìkọ̀tà ìsáàgùn fún yín. Nǹkan ọ̀gá náà jò, àwọn jò, ó yá.
Kẹ́ni kálukú máa lọlé.
Tí ó bá jẹ́ pé ó ní ìdí kan pàtàkì.
Ìdí olórí burúkú wo ló ní? Ìdí olóṣì wo ló ní? Ìdí tí ò lè dá fún wo ló ní? Sọ fún mi náà. Nígbà tèmi àti ẹjọ́ ń jìṣẹ́ jìyà kiri, kò síyàwó kankan tó rí ẹ, kò sẹ́nibọ̀dì tó rí ẹ ńgbà yẹn. Nígbà tèmi àti ẹjọ́ ń tọrọ oúnjẹ káàkiri, kò sẹ́ni tó rí wa o. Ó ti wá ní change kékeré díẹ̀ lọ́wọ́ ńsìn, wọ́n ti advice ẹ kí wọ́n lọ fẹ́ yàwó mi àbí? Ó dáa, àbá lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, kò sí wàhálà.
Well, èmi mọ̀ kó ń gbọ́ mi dáadáa o. Torí ilé bá mi máa ó ń bọ̀ lé mi lọ́la o.
Etí ló tiẹ̀ ń dùn ẹ́. Ire bá mi ò bá bá ẹ, kò bá máa bá ẹ, wàhálà àtẹ̀yìn méjèèjì nìyẹn. Àmọ́ mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni, má jẹ́ kí n tún gbọ́ orúkọ yẹn, má tẹ̀ jẹ́ kí n gbọ́ anything about her nínú ilé ìmọ̀. Mo fọlọ́run bá bẹ́ẹ̀ o. Má ṣe tiẹ̀ lọ o, má ṣe tiẹ̀ lọ o.
Bọ́lá ń takùn bátakùn kọ́ ni lọ́rùn, kò lè bí ń tí ní kò máma tó ń wà ń yàdá sí àgbẹ̀.
Yeah, Asire.
My
You're welcome. Do you remember the time you taught me the last time?
Of course.
Are you going to teach me?
Definitely. But you need to help me with this, and I need to greet your mom.
Oh, okay.
Ẹ̀bàjẹ́ àfẹsọ̀ṣe o, kí ọmọ bá di kókó. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ jẹ́jẹ́ o.
Ẹ káàsán.
Ẹ̀sọ̀ ni o. Ẹ̀kọ́ ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù o.
Auntie, don't mind mommy. I know with time you'll soon arrest her anger and curiosity with your down-to-earth attitude. Let's go. Let me walk you to your room.
Thank you.
Rírú omi òkun o, kò ní kẹjá má sùn kó má ọrùn.
Mommy, mommy, báwo lẹ ń ṣe báyìí náà?
Báwo ni mo ṣe ṣe?
Auntie Ray ò mean any harm pẹ̀lú wọn, like yín. She loves you so much.
Báwo mo ṣe ń ṣe báwo? Ẹ́ sọ fún mi, kí ni mo ṣe? So àjọmọ̀ wa àti bàbá ẹ̀ ni. Ta ló tiẹ̀ mọ̀ bóyá àwọ̀ gọ̀gọ̀ ló lọ sọ fún bàbá ẹ̀ pé kó lọ fẹ́yàwó mi lèmi nítorí pé mi ò tọ́jú ẹ̀ tó?
Ah, mommy, rárá o. Mi kọ́ ni mo sọ fún daddy bẹ́ẹ̀ o. At least just show her a little love, a little love, mommy, please.
Ee, kò rí bẹ́ẹ̀ o, báwo ló ṣe wá rí jàre? Sọ fún mi bó ṣe rí.
Ṣé mo mọ bí tẹ́ ti pàdé ni? Ṣé mo mọ ọdún nǹkan tẹ́ ti sọ, tẹ́ ti jọ fẹnu yín sọ kó tó di pé gbéra yín wálé ni? Ṣé mo mọ ni?
But Mom, do you know Auntie Lee loves me so much?
Oh, really? Mi ò bẹ argue. Mi ò bá gbogbo yín jiyàn rárá. Ẹ jọ love ara yín. But ẹ love ara yín sọ́nà òkèèrè. Ẹ fi mí sílẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má complicate issue fún mi o. Ẹ kàn fi mí sílẹ̀ báyìí kẹ́ máa lọ. Ṣe bóbìnrin nìwọ náà? Àtòyí ẹ. Kò tí ì yẹ ni àtòyí ẹ. Wo sórí ojú tí mo dì í, tí n bá là tó bá sì wà mí báyìí, nǹkan tí máa fi ẹ́ ṣe, ara bàbá ẹ̀ á kọ̀, ara àwọn àlè bàbá ẹ̀ gbọ́ á kọ̀. Ṣara gbígbẹ bíi tèmi. O lè imagine, Ọlọ́run má jẹ́ káyé lu ọmọ èèyàn against èèyàn. Ọmọ inú mi, bíbí inú mi. Ha! Ọlọ́run.
Oh, no time rárá, no time. Tó ti yẹ. Then again, àwọn consignment yẹn ó máa arrive very soon. Tó ti yẹ, máa pè ẹ́. Okay. Wo àwọn global venture tó máa ti dé, tó máa ti lè adhere pẹ̀lú nǹkan tá a jọ sọ, máa fún wọn lọ́jà. Tó ti yẹ. Máa pè ẹ́ padà later ṣùgbọ́n. Ẹ káàbọ̀.
Ẹ káàsà. Ẹ káàsà.
Driver tí mo sọ pé mo máa bẹ get òun nìyẹn, mo ti get ẹ̀, mo dẹ̀ ti mú wá, so he's starting work from today.
But Morola, mo sọ fún ẹ pé mi ní driver náà. Ó dẹ̀ insist pé mo gbọ́dọ̀ gba driver tipátipá.
Are you supposed to tell me what you need and what you don't need? Mo sọ pé o ti need driver and I got you one. That guy has got 14 years experience. He's our driver. He's your driver from now. So we're using him. Thank you.
Díà, o ti ní driver gẹ́gẹ́ bí alẹ́ mi ṣe sọ. Wọ́n dẹ̀ ṣe sọ yẹn, àṣẹ ti gùn. Ọkú.
Ẹ káàsán mọ́.
Ẹ káàsán.
Ẹ káàsán mọ́. Ẹ ra mọ́.
So ẹ ti jọ agree sí àbí? Ó lè kó sí wàhálà. Arákùnrin, ẹ wá báyìí, màá ti ní meeting tàbí ṣe.
Jẹ́ kí n lọ yọjú sí wọn.
Ẹ káàsán mọ́. Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Lórúkọ tí yín?
Sanyẹ̀rì ni orúkọ mi, Àjànà mosquito kakino bilẹ̀dà no family for Lagos, mámúra ẹni gan. Ọmọ Ọ̀yọ́ ọmọ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ mọdé ọmọ Àtìbà bàbá ló ń kó lówó kí ó gbowó à ń kọ́ fà kó fọfà lẹ̀ kó lè ba àdìjà kó lè ba àdàpọ̀ kọ́ máa bá Adéyẹmí ó ba rírí jẹ́ ń bẹ̀. Ẹ sọ pé epo èmi wàá gbé láti lẹ̀ pé tó sóta jẹ́ ẹ tọ́jú Aláàfin tàdé pẹ́ lórí kìbàtà pẹ́.
Ẹ sọ epo kọ́, omi ni. Wá, ẹ máa ń sùn jàlá ni àbò tán mọ́ gbèsè rẹ̀?
Irọ́, orúkọ mi pẹ̀lú oríkì mo líǹkì ẹ̀pọ̀ ni mo rúùtù gbogbo ẹ̀pọ̀.
Jókòó. Kí ni orúkọ ẹ̀ gangan tó ń jẹ́ lẹ́yọ̀kan tó máa fi ń pè ẹ́?
Shortly.
Short.
Sanyẹ̀rì.
Ìbò ló wà látàrọ? Kí ló dé tó dá mi dúró síbí báyìí? Àbí ṣó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní rèmi àti ẹ̀ papọ̀ ni?
Àìrọ̀, ẹnìkan kan tí lè rí wa báyìí. Ẹ mo sáré lọ kó ẹrù tí ọ̀gá ní kó sínú ọkọ̀ ní mo kó tí màá kó lọ bá ń kó sí tí ó lè tẹ̀yìn ẹ̀ jáde, ń sì fẹ́ kí wọ́n tó mọ̀ dàbí pé wọ́n mọ̀ tó ń sọ̀rọ̀ sí mi. Mo ṣe lọ kọ́kọ́ kó yẹn.
Ìwọ ló mọ̀ kí ló lè tẹ̀yìn ẹ̀ jáde, wo ni wàhálà gan-an ẹ́ wo owó yẹn ni. Sábúlògùn ṣe ní kò sá kó lè rí bó ṣe yẹ kó rí o. Ìwọ má wọrí nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ jáde, èmi wà lẹ́yìn ẹ̀gbọ́n ìgbọ́n ṣáà ṣe nǹkan tí mo ní kó ṣe.
Kò sí wàhálà, ẹ̀yin tí ń rólóbòbò ń sẹ̀ ẹ̀yọ́ tó ní sọ pé kó jẹ́ dáadáa, ń jẹ́ kọjá àbí tẹ́ ẹran mi, olóbòbò jíṣẹ́ kọjá àbí tẹ́ ẹran èmi lẹ́mọ̀ kó lẹ́mọ̀ gbèsè ẹran. Tẹ́ bá tún lè yọ̀ǹda kankan fún mi, inú mi ò dùn.
Kí ni?
Tẹ́ bá lè jẹ́ mú bíi mélòó kan nù sẹ́ńjì.
Wàhálà tiẹ̀ nìyẹn, ṣáà ṣe nǹkan tèmi ní kó ṣe, bí mo dẹ̀ ṣe ní kó ṣe ṣe ní kó ṣe ṣe dáadáa, that's all.
Kò sí wàhálà, ẹ gbélé gbọ́ lé tẹ̀tí ẹ̀ tí ní ṣe bó ṣe wù mí, kí n dá gbogbo àrà tó wù mí hàn máa frustrated ẹ̀ bí. Ẹ mọ̀ wọ̀rí, ẹ mọ̀ wọ̀rí. Ẹ gbọ́.
You talk too much. Mi mọ bọ́kùnrin ṣe máa máa rojọ́ báyẹn.
Ẹ kúlé, ẹ kúlé mọ̀, mọ́mì, ẹ kúlé.
Báwo ni?
Ẹ ra mọ̀.
Ó mà yà yín lónìí kẹ́.
Àmọ́ tí dé. Mo kàn sáré gbé nǹkan wálé fún Olórí ilé ni. Àwọn dáàdì náà ní ìgbé nǹkan wálé fọlú ọmọ ilé.
Olórí ilé.
Olú ọmọ inú ilé. Ẹ rà mọ́. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Fine.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ mọ̀ dá kọjọkọjọ. Ìrì tí wà bẹ́ẹ̀.
Àbí o.
Àwọn ọ̀gá ní kí n gbé ẹrù ìfún yín. Wọ́n ní yóò wà wọ́n kí ẹ tẹ́ sára láàárọ̀ là. Káwọn wá ya fọ́tò gbẹ. Káwọn sá sórí Instagram. Gbogbo ayé ọmọ wò wò káàkiri gbogbo àgbáyé.
Kí ló wà?
Ní tí ẹ̀ mọ tí ń bẹ́ńbẹ́, ní mọ tí ń bẹ́ńbẹ́, mo sákàn mọ̀ pé ẹ láfẹ̀ẹ́ bá ń sún díẹ̀ bá ń jáde sọ̀rọ̀ ẹ tó ní.
Kí ló wà nù ẹ̀?
Èmi ọmọ tó ń bẹ́ńbẹ́ ọ̀gá kan sáyà sí bùtíìkì ni bùtíìkì àwọn bùtíìkì tẹ́tí máa ń táwọn nǹkan tọ́wọ́n tọ́wọ́n táwọn olówó máa ń yá sí ni. Wọ́n pẹ́ nù bẹ̀ gan-an nígbà wọ́n jáde ní wọ́n fa gbogbo àwọn kìíní ìbọ̀tà.
Wow.
A quality thing ni.
Wow. Exquisite ló ti ra ilé nǹkan ó máa ń wọ́n ó dẹ̀ máa ń da gan ni. Oh, this is beautiful.
Ẹ láìkí rẹ̀.
Ah,
What a nice, what a nice.
wow.
Yeah. Ah.
Wow.
Oh, see. Ẹ láìkí rẹ̀.
Hey, Ire. Abó rí i pé ọkọ mi fọ́n nìṣà.
Owó ni tí wọ́n fọ́ ní ìbẹ̀.
Kí ló dé tó ṣe máa jẹ́ pé mi nìkan ló ra dúró ilé fún tí kò ra ti tiẹ̀?
Nǹkan tó ṣe yẹn gangan ló dáa. Ṣé mo pé ẹ̀yin lolórí inú ilé? Olórí dẹ̀ gbọ́dọ̀ máa jó lórí.
Ah, ẹ bọ́lẹ̀. Ṣe rí mọ̀dámẹ́ mọ́fò gògógó jura wọn lọ ní tẹ̀yìn ní gbé túrúkọ làwa ni. Ọmọ tó bá fi dábàá bọ̀ ọmọ wọn máa lù kan pa, á pa kan dànù ni. Á lù kan pa tó ti yé yín.
Sásán.
Ológo sunshine, ológo rice, rice, sunshine, sun and rice.
Sásán. Tètè lọ bọ́gà ẹ̀, ó ṣe. Tètè máa lọ ṣe. Thank you.
Ọ̀gá ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ kú jókòó mọ̀, ẹ lẹ́ mọ̀.
Tètè lọ bọ́gà ẹ̀.
Tí lóde o, àwọn àbá yín yọ o, àbá yín jó o, àbí mọ̀gbà tó dé ni o. Ẹ pẹ̀lẹ́,
Ọkọ mi.
ẹni mọ̀ lọ.
Gosh!
Ok mọ̀.
Ẹ wo ìyáálé mi, bí ọkọ wa ṣe ṣe yẹn ló dáa.
Hey, Ìlérí. You won't cease to amaze me. This is lovely. Ah, ah, orí mi.
Ẹ wo nǹkan téèyàn bá nílé èèyàn náà ni. Ọkọ yín mọ yìnyín ni. Òun ló ṣe ń tọ́jú yín kẹ́lómi má bàa lọ gbé yín lọ.
But still, kò ṣe dáná. Ah, ah, àwa méjì ni now. Ó máa jẹ́ kó dàbí ẹni pé òun like mi jù wọ́ lọ ní bí ẹni pé ó ń fi mí kẹ́ ẹ ní now.
Wọ́n sì máa kí èmi náà, kò tí ì kàn mí ni. Mákànmákàn ló yẹ nǹkan.
Ẹ àbí wàá mú kan nínú àwọn eléyìí ni?
Dá irọ́ ẹ̀yin náà rà fún. Ẹ ṣáà wọ kẹwọ́ bó ṣe ní kẹwọ́ ó ti yé yín náà ìyáálé mi.
O lè wá mú kan nínú àwọn kan.
Ẹ̀yin náà rà fún náà.
Eléyìí máa fit wọ̀ náà, almost same size lájọ́ ń lò.
Irọ́ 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 irọ́. Nǹkan tó bá rà fún yín ti yín ni.
Ọ̀dà.
Tó bá ti yá wọn ara tèmi fún.
O ṣe.
Ẹ ǹjọ́ ìkẹ́ni ẹ wọ bó ṣe ní kẹwọ́.
Ẹ o ṣe. Ìwọ nínú ilé wàá fẹ́ là. Wọn ò rógún ogún ológun dẹ̀bi ti àyà tì. Ó ti dùn tán tí wọ́n á jókòó ṣì. Ibi báyìí ò ní lè tèmi àti á gbóná jọinjọin.
Rírú omi òkun o kò ní kẹja má sùn kó má ọrùn. Bàbá lẹ́ni bá ò bá bá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ohun tí kò bá ti dé láyé ó gbà. Kágbà fọlọ́run nísinmi, ẹ má má fọwọ́ fa gọ̀ǹgọ̀.
Ah,
Kádàrá ò ṣe é bá.
báwo? O ti sùn?
Mi tẹ̀sán. Ṣé wàá okay?
Yeah, èmi náà máa lọ sùn sí mo kàn ń wo program. Yeah. Yeah.
Ìrọ̀ kò sí. Mo dẹ̀ ti tẹ́ bẹ́ẹ̀dì ọ̀dọ̀ mi o, àbí kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀?
Ẹ jẹ́ kó mọ̀ pé oorun kan ẹ́ rí ni náà. Ìrètí wà ní yàrá already. So, yes.
Òótọ́ ni, òótọ́ ni. Èmi náà kàn rò pé you know. Ẹ mo ti bọ́ báyìí.
Jẹ́ kí n lọ sùn wá bá so that waste time. Dàrú.
Nah.
Take care.
Hey. Nǹkan wáyà máa tẹ̀ lára máa bá bàbá sọ. Ay. Mo ṣe wá mú mi nínú èsì báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Sí nǹkan ọ̀bì tí báwo?
Mo kàn rò pé látẹ̀kan tí ọkọ mi ti dé pé mi ti rántí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe gbogbo gift tó ra fún mi lọ́sàn-án, sọ́yìn rẹ̀ fi jíṣẹ́, ó dẹ̀ nice gan. Ìyàwó mi náà appreciate ẹ̀. Máa gbà látẹ̀kan tọkọ mi tiẹ̀ ti dé pé mi ò dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé kí n wá sọ fún ẹ pé ó ṣe pé mo appreciate ẹ̀, ó dẹ̀ fine gan. Especially bra yẹn, òun ni máa wọ̀ láàárọ̀ ọ̀la àti pants yẹn.
Okay. À ń dúpẹ́ rẹ̀.
Kò tiẹ̀ wá sí nǹkan kan tó ṣe. Nǹkan tó bá ṣe náà, ó tó bẹ́ẹ̀ fún wọn láti ṣe.
The lace pé kí n béèrè lọ́wọ́ ẹ̀ bóyá irú àti bùbá ni kí n fi rán àbí skirt and blouse àbí gown àbí kankan. Àbí.
Wò, a máa sọ yẹn lọ́la.
Sóde, ní ká lọ sùn. Ìyáálé mi, ó dàárọ̀.
Ah, ìlérí nǹkan tó dẹ̀ ṣe yóò dáa o. Èmi àti òde jọ sọ báyìí. Ẹ wò. Yeah! Yeah!
Kí ni ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Inú ni o.
Inú wo?
Inú ni, inú yìí.
Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ó rùn mí.
Ah.
Inú ni o. Yeah!
Mo mẹ́.
Ibi, ibi. Ah, ọkọ mi.
Bóyá ká lọ sí hospital.
Ẹ má gbé mi lọ sí hospital. Ẹ má gbé mi lọ sí hospital. Mo máa kú síbẹ̀.
Ó dẹ̀ ní ká jẹ́ ká lọ sí hospital.
Mo máa kú tẹ́ bá gbé mi lọ. Ẹ má gbé mi lọ sí hospital. Ah, yìí.
Pẹ̀lẹ́.
Mo lè fọwọ́ kọ bí. Mo ṣe fọwọ́ kọ yẹn. Ah, ó dẹ̀ ti ń lọlẹ̀. Ó ti ń lọlẹ̀.
Pẹ̀lẹ́.
Ó yá, fọwọ́ kọ bí. Fọwọ́ sókè. Ah, ó ti ń lọlẹ̀. Ó ti ń lọlẹ̀.
Pẹ̀lẹ́.
Ó yá, yéè!
Ah, mo tún nìyẹn.
Ibi. Ah, ibi báyìí. Fọwọ́ kọ bí.
Díẹ̀, èmi ò bá suggest ẹ bóyá kí mi lọ sùn sínú yàrá mi so that wàá lè ráyè mójútó wọn dáadáa.
Ah! Rí bá mi, ó ṣe gan ni, mo ti mọ̀ pé yàn Ọlọ́run ni ẹ́, ó ṣe, mo dúpẹ́, ṣe thank you, thanks for your understanding. Ọlọ́run ò ní fara ní ẹ́ o. Thank you for your understanding, you are a darling, thank you, thank you. Please go, God bless you. Ó ṣe, ó ṣe ọkọ mi, ó ṣe ọkọ mi, ó ṣe, ó yá, ó yá.
Ṣé o ti ara ẹ ti lọ́lẹ̀?
Ó ti lọlẹ̀ bọ̀, ara mi ò tí yá dáadáa. Ọkọ mi, ó yá, gbé mi lọ́nú yàrá.
Kí ni?
Ìyá rẹ̀ kò lè ráyè tọ́jú mi. Ó yá, wá gbé mi, gbé mi, gbé mi, gbé mi o, gbé mi o, yéé, gbé mi o, ó ti gbé mi o, ó ti gbé mi lọ, ó ṣe,
Ó dà mọ́ gbọ́. Ní sùúrù à.
Orísun mi bá rẹ̀ pé kí mo kò ire.
ó ṣe. Gbà, change style rẹ this time around. Má jẹ́ kó jẹ́ wíwọ̀, jẹ́ kó jẹ́ jíjẹ. Tó bá dẹ̀ máa gbé wá, má gbé wá ní time tó máa ń gbé wá, má gbé wá lọ́sàn-án. Time tí wà tọ̀gá ẹ̀ bá jọ ń bọ̀ nílé gangan gangan, time yẹn ni kò wá drop ẹ̀, ṣó yẹ.
Ẹ nígbà tẹ ní kó jẹ́ jíjẹ ní ọ̀tẹ̀ yìí, mò ń wò pé irú jíjẹ wo la lè lò lọ́tẹ̀ yìí o. Ṣé àbí ká lo ṣàwámà ni, àbí ká lo bóyá ká lo písàdì, a sì lè lo barbecue náà, àti àbí Ó sì lè jẹ́ súyà àwọn súyà mọ́là.
Gbogbo ẹ̀ jíjẹ ni, just bring kó ṣáà ti jẹ oúnjẹ.
Kó ṣáà ti Ó ti tán.
Ó ti yẹ.
Ó ti tán. Ó ti tán. Ah, sà, mo àwọn madam ní.
Kó dúró dè mí ní mọ́tò ni.
Ẹ gba àwọn madam ni wọ́n ní kí n bá wọn tú wọ́n fẹ́ràn mi sẹ́ni.
Anyway, mo ti ready. Ṣé wàá fún mi kọ́kọ́rọ́ àbí wàá bá mi?
Màmá àjọ ń lọ ní sà. Àjọ ìdáran tèmi ta, ọ̀gá ti gbọ́, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi. Iṣẹ́ bọ́ lọ́wọ́ mi, ọ̀gá ti gbọ́.
Mẹ́nu òṣì sàn, iṣẹ́ wo ló bọ́? Ẹni tí wọ́n bíire kó sàkẹ́, jẹ́ kó sàkẹ́, má lọ́jọ́, jẹ́ kó sàkẹ́ kí n wò. Mo ní kókó ṣì kó wájú mi.
Ẹ sì tún ní kí n ṣiṣẹ́.
Wo nǹkan tí mo ní kó ṣe ni kó ṣe fẹ́mi o, kó jẹ́ kó rí ẹ pé. Irú wo bò?
Ṣé Mọ̀rọ́lá o, gbogbo ìwà tó ń kó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ẹ̀ mọ́ rí o. Torí àtìgbà tí ìyàwó ẹ̀ ti wọlé ló ti bẹ̀rẹ̀ àwọn àṣà pálapàla tí ó tiẹ̀ bójúmu rárá rárá. Ó ní kó lè sá sá, ó ní kó tọwọ́ ẹ̀ lẹ̀, tọwọ́ ẹ̀ lẹ̀, kí ló kó lè tún ṣe. Ẹ ìwọ ikọ̀ náà ló lọ gba dára fún mi against my wish. Pé kó lè máa ṣọ́ mi tèmi àti ìyàwó ẹ̀ bá ti jáde àbí. Wàá tún fún lówó kó lọ ra nǹkan á fún ẹ̀ wá lé mi ni. Ẹ any day tó bá ti kàn ìyàwó ẹ̀ báyìí, kíní kan á ṣe ẹ ẹgbẹ́ adùn ẹ̀ àbí kó rí fún ẹ àbí kí ló ń ẹ àbẹ̀rẹ̀ sí ṣe àwọn eré gílé tí ò ní mí nínú ilé ẹ bí ọmọ kékeré. Ẹ tó lẹ́ ṣe gbélé fún kò rí tiẹ̀ rò. Owó ẹ kò mọ̀ ní pé kò rí tiẹ̀ rò. Tó ti yẹ. Anyway, èmi believe pé ó yẹ kọ́rọ̀ mi ti yẹ dáadáa torí àbọ̀rọ̀ tó fún ẹ tó bá lóye.
Ẹ má bínú.
Mi ò bínú, ìwọ ní ti bínú. Mo fẹ́ kó mọ kinní kan ni pé tí o bá ń léjò sí yàn tó ń tọ̀ ń lékún sí ẹ, ó yẹ kó mọ̀ pé iná ló ń wà lera ẹ lórí.
Bọ́láǹtakùn bátakùn kò ní lọ́rùn, kò lè bíntín ní kò máma tó ń wà ń yàdá sí i.
So, gbogbo ẹ̀.
Ó máa ṣe wà lẹ́nu ẹ̀.
Hey, are you telling me pé gẹ́gẹ́ ṣe wà lẹ́yìn?
She's still in my house o. Ó wà ń bẹ̀. Tí mi ò bá ṣọ́ra gan-an, ó máa tó gbàyàlé mọ́ mi lọ́wọ́.
Ah, that is rubbish. So kí wàá lọ́kọ yín ṣe sí? Àbí ó ti mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé trick lásán ni?
Kí ni? Ó ká wa jù. Initially, ó kọ́kọ́ ṣe bí ẹni pé òun ò mọ gbogbo nǹkan tí mo ṣe. Gbà tó máa fi yọ́ lé mi lọ́wọ́ báyìí, lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ló yọ fún mi. Ó mọ̀ jù. Ó ti mọ̀. Ó yẹ ló jẹ́ kí wọ́n bá ẹ́ sìn. Pé bóyá ọlọ́gbọ́n mi ta tún lè dà. Bóyá ó ní trick mi tí mo because I just want that girl out of my house. I want peace. Mo fẹ́ kí lèmi padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ìgbà tá a ṣáà lówó, a ṣáà ní happiness and we had peace of mind.
Ọgbọ́n ṣá, ó ọgbọ́n pọ̀. Báwo ni kò ṣe ní sọ́gbọ́n mi ta lè dá sí? Ah, ọgbọ́n pọ̀, ọgbọ́n pọ̀. Ṣé àwọn ibi tó rò pé kò sọ́gbọ́n yẹn gan, ọgbọ́n ló kún bẹ́ẹ̀. Ọ̀nà míì wà tá lè gbígbà. Ọ̀gá yẹn ń try mi. Ah, màmá jẹ́ kó mọ̀ wípé ìta tí ń ṣe látọjọ́ ọjọ́ yìí preamble lásán ni. Bí ìgbà tí wọ́n ṣe rehearsal, now to the main thing. Ṣé level tí máa mú ẹ lọ yìí?
Ah! Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló dé?
Mi yé! Tẹ́jú o, kí ló wá kiri báyìí nísìn? Ṣé nínú ilé ni mo fi ẹ́ sí tó ń sùn? Kí ló wá kiri náà?
Kí ló sọ ìpínlẹ̀ nítorí Ọlọ́run? Kí ló wá káàkiri báwo? Àbí ẹ gbà mí. Ilá mú mi náà.
Ẹ ti jẹ́ ká tiẹ̀ fọ̀rọ̀ lálẹ́ ẹ̀sìn, ọ̀rọ̀ ńlá kọ́ là ń sọ, bọ̀ pé ọmọ yìí ò ní jókòó sójú kan. Ẹ wò nínú ilé yìí ó ti sú èmi o, kò sígbà tí máa kú òní kú, kí ló dé nǹkan náà? Ẹ o lè imagine, ọbẹ̀ ẹ fẹ́ pọ̀ mọ́ ní sójà wọn náà nínú ìkùnrin ọmọ.
Ọ̀rọ̀ wa sọ
O lè imagine, wọ́n lè jọ. Onírìíra ni.
Wọ́n ti gbogbo rọ́bìṣì ta ló dára sílẹ̀ ta ló dára sílẹ̀ lẹ́nu. Ẹ wá sọmọ lọ́mọ ọmọ léṣe fún mi àbí? Mi ò fẹ́ wo rọ́bìṣì o.
Jẹ́ kí n lọ clean.
Kò dáa náà. Tó bá ní ẹ̀sìn máa.
Ẹ bá mi gbé yá.
Yéyùn mọ́ ní sùúrù bẹ́yẹn. Yéyùn mọ́.
Ọmọdé yìí wà ṣojú lásán o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi rò pé bí akájọ máa ṣeré ọwọ́ ni, kájọ máa ṣe àwọn little little tricks fúnra wa. But now I am totally sure wípé gẹ́ yìí ó ń ṣe oògùn.
Èmi náà ti rò bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ má lóògùn kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn máa ṣẹlẹ̀. Mo ti sọ.
So lójú ara ẹ̀, ó ń try láti máa lu back to sender fáwa nìyẹn.
Exactly.
Kò sí wàhálà. Ẹ kó máa nìṣó, ábẹ́mi náà ń bẹ̀. Ẹ ṣe bóun sọ pé òun gbọ́n ni, ẹ kó ju àkókò lè. Ọmọ tó bá gbọ́gbọ́n kíkú ni, yẹ́n náà gbọ́gbọ́n sísìn.
That's right.
Má jẹ́ kó yẹ pé ibi tóun ti bẹ̀rẹ̀ yẹn, ibi pẹlẹbẹ ni, ibi rògbòdò báyìí lèmi ti mú. Wo babe, kí ló ṣe lọ́la?
Ṣé mo níṣẹ́ ni? Mi ì níṣẹ́. Mi ì níṣẹ́.
Èmi àti ẹjọ́ máa débi kan lọ́la. Yes. Ṣé ibi tí mò ń mú ẹ lọ yìí? By the time I'm through with her, wọn ò ní sọ fún. In fact, kò ní dúró kẹ́rù. Ìpàkọ́ ẹ̀ báyìí ló máa rí níta, wọn àti ta ni. Mo rò pò crazy.
Ṣé mo ti mọ̀ pé kò sí bí mo ṣe máa dọ́dọ̀ ẹ̀ tí mi ò ní ní solution sọ̀rọ̀ mi. Kí èyí ti jẹ́ kí lè mi sùn mi. Gbogbo látú gbogbo wàhálà tí mo ti go through. Pẹ̀lú ọkọ mi all of a sudden. Mi ò dẹ̀ ready láti kókó ilé mi fún
Níbo níbo? By the time you are through with her, kò sẹ́ni tó máa kọ tó máa fi kò ní dúró gbẹ́rù.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tẹ́ ẹ bá wá tí ò tó dá aládàá bẹ́. Ilé eléré la ti gbé ṣeré, ẹ̀yìnkùlé ọlọ́wẹ̀ la ti gbé bẹ́ òun. Iṣẹ́ tí mo mọ̀ tó dá mi lójú gbangba gbangba ni.
Èmi náà ti sọ bẹ́ẹ̀ fún un. Mo ti fọwọ́ yín sọ̀yà pé iṣẹ́ yìí o, ẹ mọ̀ dáadáa, ẹ mọ̀ dójú àmì.
Ǹjẹ́ ẹ mọ̀ tí wọ́n ń pè ní alábọ̀nbọ̀n bí?
ọ. Ọlọ́bọ̀nbọ̀n.
Bẹ́ẹ̀ni.
No, rárá sà. In the first place, mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ, kí ló ń pè bẹ́ẹ̀ sà?
Kì í dágbére tí fi ń fìlú lẹ̀. Bẹ́ẹ̀ ni, bí ọmọbìnrin ọ̀hún ó ṣe fi lélẹ̀ fún ọ tí ò ní dágbére náà.
Bíìlì, ìyẹn dá sà o, ìyẹn wà òkè, irú nǹkan bẹ́ẹ̀ mo fẹ́.
Ẹ́
Ìyẹn dá.
iṣẹ́ ayọ̀gọ̀ ní í ṣe fún ọ.
Ayọ̀gọ̀.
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 Ayọ̀gọ̀ tí n bá ti fún ọ níṣẹ́ ìtàn, bó bá ilé délé, ọ dà sínú omi, ọ máa wọn káàkiri inú ilé báyìí, ó máa sọ́tún, ó máa sósì. Tó bá ti ń wọn, ọ máa kọrin pé.
Ẹ̀wí fàlejò kó lọ, ẹ fi ṣàṣàrà bàgbó. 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 Ẹ̀wí fàlejò.
Bọ́lá ń takùn, bátakùn kọ́ ni lọ́rùn. Kò lè bíntín ní kò máma tó ń wà ń yàdá sí. Àgbẹ̀ tí kòkó ẹyẹ kò máa yí ṣe mímọ̀ ṣe àfọlọ́run ọba ni.
Ìwà arábìnrin dẹgbọ́nà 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 torí ìwọ náà ló fà á sí dẹgbọ́nà.
Èmi mú fàbí tí báwo ṣé mi mo ní kọ́ ọmọ mi kò ní látàrọ kó má padà wálé ni.
Ìwọ ṣáà jẹ́ kí n gbọ́ràn ni, mo gbọ́ràn ni mo sọ fún ẹ. Tẹ́júmọ́lá.
Ẹ́ ẹ́
Tẹ́júmọ́lá. Bọ́ bolo wà nù.
Ibo gógógógó?
Báwo? O mọ ibi tó wà.
Àbáwo ló ṣe ní mọ ibi tó wà?
Ẹ wò wá. Ó dáa, tó bá mọ ibi tó wà, wàá ṣáà máa padà bọ̀ nílé. Ànílé àṣẹ nílé bíi ti bá wà nílé.
Nọ́mbà 32 Akímọ̀rin.
Gbogbo ilé bàbá mọ̀ ń bọ̀ mọ́ lẹ́rù máa padà bọ̀ nílé, ànílé sẹ́.
Ẹ ní kó béèrè àdírẹ́sì ibi tó ń wà gọ́gọ́gọ́gọ́, ní kó béèrè àdírẹ́sì.
Ẹ pé kí ni ẹ tó bá dé ibo níbo níbo níbo? Hello, hello, ó ti jọ.
Ẹ pé padà.
Àti ní problem.
Kí ni problem wa gangan?
Ó kàn sọ kọ́tọ̀kọ́tọ̀ ni.
Kí ni?
Pé ànílé. Pé òun rò pa nílé o, tí òun bá débi tó ń lọ, òun máa tó máa ti mọ ibi tó ń máa dé, kò tí kọ́tọ̀.
Hey! Ha!
Àfìgbà tẹ́ padà gbá bí ọmọ get me, àyípadà get me, ó gbá bí ọmọ mú mi, ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo, ọmọ kan, ọmọ kan, ọmọ ẹyọ kan, ọmọ ẹyọ kan, ọmọ ẹyọ kan, ọmọ ẹyọ kan.
Wàhálà dé.
Fi ọkàn ẹ balẹ̀ báyìí. A máa rí. Mo fi dá ẹ lójú, a máa rí. Mo ṣàfọkànbalẹ̀. Má Kẹ́mi kankan sókè o, fọkàn balẹ̀ báyìí. A máa rí. Fọkàn balẹ̀.
Ari.
Kàn ṣe sùúrù. Ṣó ti gbọ́?
Ọmọ rẹ ti jẹ́ bò wẹ̀wẹ̀. Sọmọ
Ṣe ìtọrẹ àánú lágbára ọ̀gá ògo, ajé ti bá ẹ gbé dalẹ̀.
ògúngún nísọ onísọ bùjí ọ̀nàmánáyé ọ̀nà àgbàlagbà tára pòròpòrò ajé má nà mí, mo ti ṣẹbọ ànímọ̀ rẹ. Ẹ̀yin òróró lájẹjẹ ló tún fẹ́, mo ti fẹ́ yín òróró ṣẹbọ ajé, mo rẹ́bọ àníkùn rẹ. Mo wà láàrin ajé, mo sùnú ajé, mo jínú ajé, kí n máa rájé pè ránṣẹ́. Ìyá mi ajé ló dé yín lálejò wẹ́rẹ́ hùn.
Bàbá ẹ ṣe mix ẹ up, owó kọ́ ire bá mi.
Eré bá mi kọ́ owó ńlẹ̀ lé lọ́ọ̀dẹ yín o. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ wo bàbá, ó dáa, mo ti gbọ́. Kí má tiẹ̀ ní pé mo fẹ́ fóun ọmọ mi, ọmọ tèmi gangan ló wà important, ọmọ kan ṣoṣo.
Ọ̀kárì ibi tí mò ń lọ gangan nu. Gbogbo ọgbọ́n tó bá dá ṣe tó fi ṣèpẹ̀ fọmọbìnrin tí ó fi gbọ́ ìpè rẹ, ó ní ó gbé gbà. Tọmọbìnrin bá ilé gbọ́ ìpè rẹ, ọmọ rẹ ó padà wálé. Torí ẹni tó mà ti wáyé olùnàgún, òun náà ló mà ti lọ rẹ̀.
Tó bá ti bẹ̀ẹ́, tó bá ti gbọ́, a máa rọ́mọ.
Ẹ dúró sà, ẹ dúró, ẹ jọ̀ọ́. Ṣé ẹ lè bá mi, bóyá kẹ́ bá mi fífá bẹ̀ ọ́, kẹ́ bá tí ìṣẹ̀ lájẹ ni, bóyá kẹ́ bá mi fògùn bẹ̀ ọ́ or something, ẹ kàn ṣáà bá mi bẹ̀ ọ́ yọ̀ ọ́ nẹ́ẹ̀dì.
Pé ìrírí tẹ̀ ń wò ó, òun ló mójú àgbà tó fi jìn níṣẹ́ ló yarí.
Jẹ́jẹ́
Mo sì sọ fún ọ náà pé kọ́ ọ farabalẹ̀ kí n sọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ fún ọ. Ìwọ náà fà kékọ́rí o gbà sí mi lẹ́nu.
ẹ sọ.
Mẹbí jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ mi ni mo sùn tí mo lálàá.
Rírú omi òkun o kò ní kẹja má sùn kó má ọrùn. Bàbá lẹ́ni bá ò bàbá ní ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ohun tí kò bá ti dé láyé ó gbà. Kágbà fọlọ́run nísìmí, ẹ má má fọwọ́ fa gọ̀ǹgọ̀. Kádàrá ò ṣe é bá wíjọ. Kádàrá ò ṣe.
Bẹ́ẹ̀ sì ṣe ń wò mí, èmi ṣàdédé lálàá. Ṣùgbọ́n ijọ́ kan tí n bá lè sùn tí n bá lálàá, ó di dandan ká làwọn wá sí musẹ̀. Mo sì ti rí ire bá mi lẹ́yìn àgbóńjọ́ náà lọ́hùn kó tó di pé mo délé mo sùn mo lálàá. Tipátipá kí ọmọ fi bá ọ sọ pé o gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ṣèbágídí náà ló fi gbà sí mi lẹ́nu tó fi ṣe ní tí mo sọ fún ọ. Nígbà tẹ́ ti wá ṣe tó rí bẹ́ẹ̀, ṣe bí ó yẹ kí ìgbépọ̀ àlàáfíà kó wà láàrin ara wa ni. Fún díẹ̀ yìí, àìmọ̀ ló ṣe ọ́ o, torí àìmọ̀nà èrò ń ló ṣèrò tèrò fi ra tó fi sọnù ṣáájú o. Bọ́rọ̀ sì ṣe rí ire bá mi.
Ẹ má wulẹ̀ san kankan sá, gbogbo ẹ̀ pátápátá ló ti yé mi. Ṣé rí lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ẹ fọkàn balẹ̀, kò ní pẹ́ dé. Àmọ́ fún irú àwọn obìnrin bíi tiyín tí wọn kì í ní sùúrù, tán wo irú ìwà báyìí, tí wọn bá pa ọkọ wọn, wọn á pọ̀ ọmọ wọn. Tó bá yín pé májèlé lẹ fi sínú oúnjẹ lọ́jọ́ tẹ́ lògùn burúkú yìí, ó ṣeé ṣe ká má lè jókòó sọ̀rọ̀ léni bá ṣe ń sọ̀rọ̀ yìí. Tí ire bá fojú jọ ibi, ẹ jẹ́ ká máa yẹ̀ ẹ́ wò fínífíní, ká má bàa lé ire dànù fún ibi. Anyway, ẹ ní kí ìyáálé mi dìde.
Wọ́n ní ẹ dìde.
Ẹ má bínú náà, ẹ má dẹnu, ẹ má
Àní ẹ dìde.
ṣe.
Wọ́n má bínú. Ẹ jàre ọ̀gá, ẹ ṣé jàre.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ṣe ẹ wò, Ọlọ́run á dá sọ̀rọ̀ tẹ̀yìn náà.
Àmì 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 àmì.
Ṣe.
Kò sí nǹkan méjì mọ́ nígbà tó ti dáríjì nǹkan ó súnmọ́ra wọn gan. Wọ́n ọ̀gì ara wọn àbí kẹ́ ẹ̀ di mọ́ra yín.
Ẹ má bínú.
Ọlọ́run sì ṣe èyí tó dáa, Ọlọ́run ṣe èyí tó dáa fún gbogbo yín. Kò ní bàjẹ́.
Àìmọ́ sọ
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má mọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ṣe sọ fún mi pé ẹ tó mi bá débi ẹ lọ́sàn kan òru kan lẹ́dẹ̀ mi lẹ́ni ẹ sọ mi pé ṣe bridge of contract fún mi ni. Ẹ wá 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 ní kí n máa lọ, kí n máa lọ báwo, kí n máa lọ báwo.
Ee ee ee, ṣé mo pẹ́ state níbẹ̀ wọn kì í pariwo níbẹ̀ tó ń pariwo ṣì ń sìn.
Tó bá jẹ́ state kan lẹ́mọ̀ rẹ mi jẹ. Ẹ wo, ẹ má fojú dábàá wò mí, ọmọ gáréjì gidi gangan ni mí o. Ẹ gbàgbé o, ẹ má halẹ̀ mọ́ mi, ọmọ gbòòrò gidi ni mo yá wèrè gan, olóbùkún gidi gangan ni mí o.
Ẹ ṣé wàá lè ní wèrè tó máa lù nàbí kí ló tiẹ̀ ń ṣe ẹ̀gàn tó ń bẹ̀ sọ̀rọ̀ tó ń pariwo òṣì ń bíbà ẹ̀? Ah, kí ni gan? Kókó sí kú bíbà ẹ̀.
Madam, ẹ lè ṣe bẹ́ẹ̀ halẹ̀ mọ́ mi, ẹ lè ṣe bẹ́ẹ̀ halẹ̀ mọ́ mi.
Láyé láyé ẹ má gbọ́wọ́ sókè báyìí mi sọ
Ẹ bẹ́ẹ̀ mi lọ́wọ́ ọdún bíi 3 kẹ́. Ẹ jẹ́ ṣe ń gan jàre, àwọn madam ni, àwọn madam ni kẹ́ máa wo jẹ́jẹ́ jẹ́jẹ́ tèmi o, jẹ́jẹ́ jẹ́jẹ́ mi o, lèmi jókòó, mo wà ní gáréjì o, lọ́wọ́ bá mi pé à màmá bá wọn wá driver ní à èmi ò ṣe driver, pé mi ò ṣe professional driver, pé èmi máa ń sún ọkọ̀ síwájú ni. Wọ́n ní à àwọn kò ṣe driver gidi gangan náà làwọn wá tẹ́lẹ̀, pé àwọn kan fẹ́ máa lò mí fáwọn kankan nínú ilé àwọn ni mo ṣe tẹ̀lé wọn wá bí. Àwọn débi wọn wá bẹ̀rẹ̀ sí sọ fún yín pé èmi 14 years experience, èmi ò ní 14 years experience nídìí driver o, 14 years sọkọ̀ síwájú ni mo ní o, èmi o.
Sórí ra ẹ báyìí sìn. Sórí ra ẹ odidi ìyàwó tèmi. Nítorí òun jowó òbí ṣe ridicule ara ẹ tí o ti really this nitwit, this scallywag ó ń bẹ̀ sọ̀rọ̀ anyhow. Ṣó ti rí ibi tó gbéra ẹ lọ? Sórí level tó gbéra ẹ lọ. Anyway, jẹ́ àbọ̀ wa bá ní. So kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ ọ̀rọ̀?
Àwọn ní Kẹ́mi ọmọ lọ bridge of contact inú ṣé ibi tẹ́mi ti wá lọ́hùn, ṣé ẹlòmíì ò ti ní bọ́, kò ti ní bọ́ sẹ́ni table, kò ti ní mọ̀ pé o máa tó kò máa tú kò ẹlòmíì ò ti bọ́ sílẹ̀. Ibo ní Kẹ́mi máa wọ, Kẹ́mi máa lọ ní sí kó sanwó fẹ́mi o, kó sanwó owó fẹ́mi.
Ṣé owó ni?
Owó ni.
Èló ló fẹ́ràn rẹ̀?
Kán fún mi ní owó ọdún 3.
Ah, ó ṣe kúkú gbé gbogbo eléyìí kó máa gbé lọ, gbé lọ.
Hello? Tó bá kó lè settle kìíní amicably kí n tó jáde, mi ní jáde o because mi ní gbàgbọ́ tó pọ̀ tó yẹn. Owó àbí?
Ẹ owó ọdún 3.
Màá fún ẹ lówó bọ̀, kò ní tó ọdún 3.
Ẹ̀sà kò má sọ owó kékeré lèmi fẹ́ gbà lọ́wọ́, ẹ jẹ́ ń gbà lọ́wọ́ màdámù, owó bíi 2 million, 1 million lèmi sọ o, kì í sọ owó kékeré o.
Send account ẹ. Tó ti yẹ, màá send owó yẹn sí.
Ah, ọ̀gá is coming ń pè yín o. Ah, ẹ má jẹ́ ń send account kémi, ah, má send account, ẹ jẹ́ kí n ṣe lójú àwo sà, ojú àwo.
Ojú àwo.
Ojú àwo làwo fi ń gbọ́ bẹ̀ ni, kí n gbọ́ toronto lójú mi báyìí. Ah, tí má ti rí tí mo gbọ́ toronto tí mo sì tún rí, ó ti tán, ó ti tẹ̀ mí ọmọ ẹ lọ. Nígbà tí máa kó n bí tí mo send account number tẹ́yìn wáìpù rẹ̀ dànù, tẹ́ ti géètì tẹ́ fi ajá sọlé, kí ni kí n máa wí.
Ok, màá ṣe bó ṣe sọ exactly. Tó ti yẹ, màá send account ẹ̀ sí mi, details ẹ̀, màá forward owó tí mo fẹ́ fún ẹ sí. Wàá gbọ́ tuntun nínú bíi.
Nísìnyí o, nísìnyí o.
But wàá súnmọ́ bí géètì yẹn díẹ̀, ṣe yẹ, so that wàá lè ojú ẹ àti ojú àwọn ajá yẹn á lè ṣe mẹ́rin. Tí má ti fún ẹ, tí mo ti gbọ́ tó tó tó, tí ò bá wá jáde, ó mọ ohun táwọn ajá yẹn lè ṣe, àbí? Ó mọ̀, ó mọ̀ sọ pé àwọn design tó wà lójú ẹ̀, wọ́n á ṣe face off fún ẹ, face off.
Sá.
Bẹ́ẹ̀ni, tí o bá ti tẹ́ ẹ lọ́rùn, tí wọ́n padà wá kó máa pariwo ẹ̀ díẹ̀. Ọlọ́run ṣe wò nínú lórí ìwọ tó wáyé pé onírun ni wọ́n á fà ní pòtòkì bọ̀ tí wọ́n nígbà tí fà wàá tètè wọlé fast fast tó má ti gbé ẹ̀dá tí n bá fẹ́ ǹdẹ̀ kí wọ́n má gbà.
Àwọn rò pé mi náà náìsì o, ọmọ onígbó ni mi o, mo mú gbó, mo fa gbó o, mo mú gbó, mo mú gbó, mo fa gbó.
Ire lálẹ́ odò gbẹ̀mí débìrè. Orí mi tètè là ó, tètè là, tètè là, ọkùnrin ọlọ́lá máa pè ẹ̀rọ níṣẹ́. Ẹ̀ẹ́dá mi tètè là ó, tètè là, kẹ̀dá ọlọ́lá máa pè ẹ̀rọ níṣẹ́. Bíṣẹ́ bá pọ̀ lápọ̀jù ó lè mú kọ́ ní oṣù wá wò. Ire ire lójú owó rí, orí mi sọ̀rẹ́ mo bẹ̀ tètè là ó. Orí mi sọ̀rẹ́ ire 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 o ni mo yàn. Gbé mi dé.
Odò gbé mi débìrè. Tẹ̀yìn àkókò bá sọ̀gì tí kò bá jáwọ́. Bó pẹ́ ò bóyá ó wá rí nǹkan gbà lọ́wọ́ igi. Bádìyẹ bá ń fẹsẹ̀ halẹ̀ bó pẹ́ ò bóyá. Àní bó pẹ́ títí ó wá rí ohun tó ń wá. Bẹ́ẹ̀dá ò bá dẹ̀dẹ́kun ìgbìyànjú. Bó pẹ́ ò bóyá ó akitiyan á dópin. Àárọ̀ kì máa gbóná, àárọ̀ kì máa gbóná kó má dẹ̀ tutù ṣẹ́gbọ́. Ojú tó rí bí tí kò fọ́, dájúdájú o, ire ló ń dúró dè. Ire ló ń dúró dè, ire, ire o, ni mo yàn. Gbé mi dé ẹsẹ̀, obìnrin kò sì mí àyè. Gbé mi débìrè ire, ire o, ire, ire o, ire mo yàn. Obìnrin, obìnrin, obìnrin